Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Àwọn kan tí mo fẹ́ appeal, ẹ má wọṣọ, ẹ má dress yoyoyoyo nígbà tó yẹ pé à ń lọ party. Ẹ má dress oyè yín. You can dress your normal maybe office outfit, you can use your normal makeup, but ẹ má yẹ kó rí ní ìrí pé àwa táwa ṣe kíní, àwa ṣe fàájì. Ẹ ti understand? So please, and so let's work on that one. If possible, if you go on black or something more calm and solemn, it will represent what we're trying to do that day. And then please.
Are we getting any t-shirt on the spot that day?
Yeah, there will be t-shirt, but it's just because kò sí owó púpọ̀. So Mr. Ademola and me, we are only planning for limited stuff. Fáwọn bóyá àwọn obìnrin tó fẹ́ jẹ́ bí ushers, maybe just a dozen or thereabouts. Because irú àwọn kò ṣe pé àwọn tó ti pledge ló ti dáwó, irú Mr. Ademola sì wọ́n ti dáwó. So and we have limited time, so we just have to ensure that we manage our resources. It's so frugal.
We still have some fund in Olori Ebi's custody. Why can't we use that for t-shirts? Brala,
Mr. Yomi, mo sọ fún I've told you that money will come in tonight now.
Mi ò gbọ́.
Àbí a ti discuss ẹ pé money will come in na tonight.
No, I'm only giving them updates so that they can know.
Don't worry about that. It's good. It is settled. It is settled.
No problem. I'm just telling them so that they can know because so see, Mama T.
Ṣé mo lè ṣe, can I do face cap? Can I bring face cap apart from the polo shirt? Ilé tẹ fẹ́ ṣe.
You can. Yeah, you can.
Okay.
Fine now.
Yes, I will bring the face cap too.
Mama T, ẹ mọ̀ pé wọ́n ní tó bá ń pèèyàn ní àbíkúra wọ̀ àbí fúnra ìra ẹ̀ olúwa máa ń pàkọ́ òun dà ní ẹ tí understand. A ti mọ̀ pé gbogbo ohun tí wọ́n fẹ́ máa fi pa gbogbo momentum irú crusade báyìí, tó bá rí owó lò, ẹ wo rọ́ burúkú àtàwọn ọ̀rọ̀ jágbajàgba tó ń feed àwọn tó ń tẹ̀lé wọn yẹn. So if at this stage anybody is still out there, wọ́n sì ń doubt irú àwa yìí, kẹ́ni yẹn lọ check rẹ̀, because ọ̀nà bí mẹ́ta náà ti fi try láti ń pattern tó lò láti bẹ̀rẹ̀ tí mi ò tètè gbọ́n. Nígbà tó ń fẹ́ wá lò wá ń sìn tọ́lọ́ dẹ̀ ń kó mi yọ. Nígbà tí Mr. Famuyiwa yẹn tó wá lẹ́yìn tó bá mi sọ̀rọ̀ owó kíní kan lọ́yà, I decline. Kò bọ́ síta gbangba now, nobody knew. I declined pé ò ṣe, mi ò fẹ́ bẹ́ẹ̀ lọ ṣe báyìí. Ẹ ọ̀ mọ̀ pé ó wà nílẹ̀ pé bóyá I have an evidence, wọ́n ti lọ change ẹ̀, wọ́n ti fẹ́ lò ó pé Yomi béèrè owó ẹ̀ ṣe ọ̀sán, and that is what they would have used to bring me down. Àwọn ìyá dẹ̀ rí àmọ́ lọ béèrè owó ni. Nígbà tó di ọ̀rọ̀ títí mummy tó send owó tán ní kébè lọ́wọ́ páńpẹ́ ọ̀gànbọ̀, mi ò béèrè owó lọ́wọ́ wọn. They said they want to support. I thought they were going to send to the NGO. They didn't send it. Ó dẹ̀ bàbá mi ní Rocklaf lọ́fẹ́ send ẹ̀ sí ló wà lọ́wọ́. Mo ní no, I've said nobody should send money to my private account again. If you want to support, support. Ó ní àyẹ̀ ló wà. Okay, no, mo ti gbọ́. Èmi dẹ̀ lọ́n tèmi. I was strategizing. I was looking for, do I go to Ogombo? What are the plans I will do? Báwo mo yẹ fẹ́ ṣe kí n tó mọ̀ pàtó ni pé mi ò wọ páńpẹ́ yẹn pé ah, bọ̀bọ́ yóò tún kó sí páńpẹ́ yẹn, kí la lè ṣe o? Ayé ò gbọdọ̀ tún gbọ́ ọ̀rọ̀ bọ̀bọ́ yìí mọ́ o. Wọ́n tún mọ́rọ̀ owó wọ̀, wọ́n mọ́rọ̀ gbá wọ̀. Ẹ wo bọ́ yẹn tra àwọn tí ò yẹ kó kọ́kọ́ distrust mi. Ah, Yomi, ah, irú woman kan tó náà kìíní kan ya afá kìíní kan kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ jágbajàgba gbogbo ẹ̀kọ́ ìdìbò wáyé pé kí ni gbogbo irú àwọn èèyàn òfò àdánù wò lélẹ̀? What is all this nonsense? Ṣé irú owó yẹn náà tún wá wáyé pé ọlọ́pàá ah ah, so bẹ́ẹ̀ náà ní ìṣẹ́ ti sáré wá sáré dọ́dọ̀ mi ó sá ní problem. Oh my God, mo kọ̀ wáyé pé this is bullshit, because at the end of the day, tó bá jẹ́ pé Ọlọ́run ò tún gbàṣàkóso mi wá patient and mo mọ ibi tí mò ń lọ ni, wọ́n máa tún fi yẹn náà tún sí kíni, wọ́n á fi nù mí lára. Some people will still quickly draw conclusion pé ah, Yomi ìpẹ́ lọ́rọ̀ owó ṣá. Meanwhile, it is always the plan. Tó bá rí pé lórúkọ, tó bá dẹ̀ ti lórúkọ, ìwọ làbùkù máa wá káàkiri. O ò tún wá lè máa jà fún justice on the same platform táwọn tí ò fẹ́ kó wáyé àtàwọn tó fẹ́ kó wáyé, ibẹ̀ náà ló wà. So gbogbo orú nǹkan yẹn, àwọn tí ò lẹ́rìí ọkàn, wọ́n rò pé Bó ṣe ń ṣe yẹn, that is my personality. What is kí là ń sọ, kí là ń bá káàkiri? Gbogbo life mi have run it. I don't pick money on the floor. Owó òkè dájọ́ mi àtẹ̀yọ́lẹ̀. Mi ò ní wàhálà pẹ̀lú owó anybody. But nítorí pé same platform, àtàwọn tó fẹ́ kí justice wá, àtàwọn tó fẹ́ kó wá, àtàwọn tó fẹ́ lọ sẹ́wọ̀n gbére, ẹ rí pé wọ́n pọ̀ ni. Gbogbo wọn tó wà nílé yẹn, wọn kọ́kọ́ fẹ́ lu ẹ̀wọ̀n. Gbogbo ìtẹ́ ìbá wọn ṣe láti ọjọ́ yẹn, wọ́n rí ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lásán. Ìgbà tá ti ń sọ̀rọ̀ pé video evidence tó máa capture gbogbo wọn, ìwọ Yomi ìṣe àmàbàtì ẹ̀jẹ̀. And tó bá wá ṣe gbogbo yẹn sórúkọ mi, kò sí mo ṣe fẹ́ rìn tí máa mọ̀ ọ́ rìn torí mi ò ní mì. At the end of the day, mi mọ intention wọn. Ẹ wá ní kí tí wá rọ́ọ̀lù ọ̀rọ̀. No, kò sí bí mo fẹ́ ṣe tí àwọn tó wà lórí page yóò bá ti lè support, kọ́ support NGO mi, kọ́ dáwó ibi tí bá ba dé nì, tí bá lọ gbarú owó yẹn, tó bá sọ fún mi sí pé ẹ wò ó sì tó bá dáwó fún mi lọ́dọ̀ lórí ẹbí. Normally on a good day, personally, if he calls me pé, "Ah, Mr. Obi, kí ló ṣẹlẹ̀?" tí bá wish láti dáhùn ni. Bọ́ńgbà tó bá ti sọ pé òun gbọ́ owó, ẹ fẹ́ ṣe press conference, wọ́n wá support mi. The way they will call you, ẹ lọ pé Yomi, ẹ lọ pé Yomi yẹn wá, tó bá sọ báyìí fún wa o. Tó bá bọ́ síbẹ̀, tó bá sọ pé mi ìfẹ́ sọ̀rọ̀ báyìí, lára àwọn tó wà bẹ́ẹ̀ yẹn tó ti wò pé ẹ jẹ́ ká tọwọ́ bọ̀ lẹ́nu kó lè sọ fún wa. Àwọn owó tó ń send yẹn, some of them are doing it because they want to get information out of you. They are even recording you, making a mess of your life. Ẹ á máa rí pé Yomi yẹn ni ò mọ nǹkan tí ò yẹ kó sọ àti tó yẹ kó sọ. You cannot be in that position tí mo wà pẹ̀lú pressure, question bí question lọ́wọ́, eléyìí béèrè, eléyìí ṣe báyìí, tó ò rí ojú àwọn èèyàn, and you are in public already. Tó bá ti sọ̀rọ̀ díẹ̀, wọ́n á ní ẹ̀wọ̀ ẹni pé kò sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, ó ti fọ́ bẹ̀ yẹn, ẹni pé bàbá yẹn parọ́ ni. That was what I was trying to do tó mo fi dàbẹ́ tó sọ̀rọ̀, because wàá wọ́n báyìí pé this is hot seat. Eléyà sọ pé we supported you, come to our platform. Gbogbo àwọn tẹ́rí pé mo yẹra fún yẹn nígbà tó fẹ́ sọ mí di gbà wọlé ni. Wò bọ́ lọ́rọ̀ kìíní kan yèyé kú, ẹni tí mi ò rí rí, tí mi ò mọ orúkọ ẹ̀, tí mi mọ̀ bóyá ẹ̀sìn tẹ́lẹ̀. Ọ̀rọ̀ kìíní ni mo dórí TikTok, mo mẹ́ tó jẹ́ yèyé kú, ó bẹ̀rẹ̀ sí í ṣọ́ mi publicly because they supported your NGO directly. You interface with them, your personal self. Láì ṣe bóyá mi lè kó fáǹsì tèmi jọ pọ̀ pókè, èmi lè mo ṣe nǹkan báyìí o, ẹgbẹ́ àjọ máa ṣe. So tá a bá ti rí i pé nǹkan tá a bá rí náà la máa ṣe ń jọ yẹn, I'm not gonna collect that kind of money. Tó bá yẹ pé kò fẹ́ kí n sọ straight ní account.
Please, can I give a suggestion?
Account èmi ò lè gbà. Mi ò ní, mi ì fẹ́ràn àwọn owó tó máa. I have built my name virtually all of them. Wọ́n mọ̀ pé gbogbo wọn délé, àfi tí wọ́n bá fẹ́ bọ́ lọ́wọ́ nípò. Àfẹni tí ò bá jẹ́ pé àwọn ọmọ ẹ̀ ò tí ì bá gbígbèsè tó máa fi jíyàn nu ayé, wọn ò ní wo pé mo ti ń build kọ́mi bọ̀ tí ò sí ìdọ̀tí àti criminality bẹ̀, màá bá yín dáwò pọ̀. The next thing you want to do is àwọn nǹkan, no, it's absurdity. Àwọn mi ò káwọn yẹn má tara mi ṣe Ọlọ́run, so mi ìfẹ́ wèrè kọ́ bọ́ sí ọ̀hún yẹn, mi ìfẹ́. I don't want it. I don't want to go that route.
Please, good evening.
Good evening.
Please, can I quickly suggest something?
Go ahead.
Yeah, good evening, everyone. I won't be too long, just a few points. On the issue of collecting money from Olori Ebi's platform, we learn every day, and everything has to do with intention. I think Mr. Olori Ebi's intention is honorable. What tends to happen is that people come with their own intentions that are not good, and they then penetrate or infiltrate into these platforms so that you don't know who is who, and then they get their opportunity to then derail that platform. It depends on the host. If you and Mr. Oloriebi have a good rapport, you can actually set your own rules of collaborating with him. You can say to him, "I can only collect this money on the terms that if I do come and give you an update on your platform, you will control your panelists. You will probably shut your comment section down while I'm talking so that I'm not distracted." And he's a very reasonable person. I think he will agree to certain things that you put to him. See, I think synergy, working together, is a very good thing. It will ensure that our voices are coordinated and louder than us just working in bits and pieces all over the place. So in as much as In as much as the panelists and some of the people on the platform create problems, if you can have a constructive discussion with the different hosts who want to pull resources with you to be able to get this, we're all aiming for the same thing.
You're very correct.
I would advise that you don't turn everything down because we don't know how far we're going to go with this. We don't know whether even after all the press releases, the police will still do what they're meant to do on time. So if we're in it for the long haul, let us try and work together with reasonable platforms as much as possible. We're not saying that you should do everything with them. Lay down your terms and conditions. And I think you are both reasonable people. You will agree to disagree. You can come in middle of the way somehow. Okay, so that's what I want to say on that point. I'm just suggesting.
Thank you. Thank you, madam.
Then You're welcome.
Thank you.
Thank you, madam. Please, before you go further on that same point that you are, before you go further, please, ẹ jọ̀ọ́, anybody man cut me and comment section, please, let's be careful. Don't let us attack anybody. We are not here to attack. We are friends. We are one family. We are all driving on the same field. We are going to the same direction. Brayomi, like what this my sister just said now. Ẹ má bínú o, anybody, ẹ má bínú o, ẹ kàn má, ẹ má read meaning sọ̀rọ̀ mi. Do you know how many people Olórí Ẹbí have fought because of you? Because of the interest he has for you. Àwọn náà ní platform wọn, he can.
I'm not, Mama T.
No, wait, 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 but no, no, I didn't say that.
Let me quickly interject you. Hold on, hold on. Ẹ gbọ́ mi ná. Hold on, hold on. I am not having problem with Olórí Ẹbí.
Yes, that's why you should have allowed me to land.
He called me and responded. Hold on, ẹ gbọ́ mi ná, ẹ má mix it up. Torí when people talk on things like this, ẹ kì í mọ bó ṣe máa ń lọ, communication is very important. Whether you all like it or not, Olórí Ẹbí's platform is for everybody. Even lára àwọn tó ṣì wà ń bẹ̀ báyìí, tí àwọn fúnra wọn gò mọ̀ pé they are not ọ̀hún aláì pẹ̀lú àwọn, wọn ò mọ àwọn tó sì fẹ́ exploit àwọn, and he cannot guarantee that. What I'm trying to tell you is that inú èṣìṣì ò gbọdọ̀ jóyàn lẹ́ẹ̀mejì. If at this stage
Iná òṣìṣẹ́ ò wá ní joyin lórí platform Bra Lati ní ìṣẹ́jú kan Ká má gbọ́n dànù.
Ẹ máa gbọ́.
Ní ìṣẹ́jú kan, Bra Yomi, ká má gbọ́n, a má gbọ́n dànù.
Ẹ máa gbọ́ Ẹ hold on. Ẹ hold on, ẹ máa gbọ́dọ̀ mi.
Mati, ẹ kí mo sọ̀rọ̀, mi sọ̀rọ̀ kẹ́ni bá understand wọn, ẹ kọ́ sọ̀rọ̀ kẹ́ni bá understand wọn.
The kókó of the matter is, tó bá ń pè nǹkan ní ambush, tí host fúnra ẹ̀ ò bá mọ̀ or tí ò wà prepared fún, tí ó bá ṣẹlẹ̀, tó bá ti ibi tó bá kọ́kọ́ lò ní pé they will first go for his own integrity, wọ́n máa lọ bọ́ mi. Ẹ wo orú ẹni lẹ́ni tí ó ti ń ṣe bọ̀ látijọ́ yìí, nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀, wọ́n ní à ó kó fún yàn kan, kò fún yàn kan, pé the same people that would donate this money now, wọ́n mọ ohun tó ń ṣe because they had him when he say it. Lára wọn máa ti mọ̀ send owó síbẹ̀, wọ́n máa ti ní evidence sọ́wọ́. Nígbà tá a bá dé cross road, tó bá wọ pé how can we go about it, wọn ò ní mọ̀ pé wọ́n fẹ́ lu àwọn ni. Wọ́n á wá lọ gbé àwọn ọ̀rọ̀ burúkú kan wá sí orí péjì yẹn. Wọ́n á máa make Mr. Lati look like he's supporting or covering up. For him to clear himself, they will need he should go and bring me in again. Jọ ẹjọ tí bá gbarú owó yẹn for the same purpose, tó bá ní kó lọ pè mí wá, ṣé màá ní mi ò ní dáhùn? Àwọn tó ní Yomi, don't go anywhere, don't ṣe kíní kan, tó bá tún bá mi bẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí attack, they will attack number one by starting with "I donated." Tẹ́ bá fẹ́ rí, mo lè fi hàn yín, Mr. Lati, did I donate or not? The next thing is, kí ló ń tí ló báyìí? Ẹ̀yin ò ní mọ̀ pé intention àwọn yẹn ni. And I'm telling you that gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí lórí ọ̀rọ̀ ọjà yìí, ọ̀rọ̀ orí social media ọ̀tọ̀, mi ò gbogbo ẹ̀ ní kọ́lé máa sọ lórí bí, because the honest truth is, if I need to start telling you who and who is involved, what I am noticed, I will be getting to court and will sue for libel.
Mr. Yomi, Mr. Yomi, please let me come in here again. Let me just give another suggestion here. You see, every problem has a solution. I run a few organizations simultaneously, and if care is not taken, if you work inside the organization, you get too emotional. You have a good team behind you.
Why not? This is another suggestion. Choose a liaison officer. That liaison officer will be a go in between you and various other hosts or platforms. You've already got too many things on your plate. Let somebody else be in charge of this so-called PR issue. Do you understand? Kò sí bí èèyàn ṣe lè rìn kórí má mì. You cannot do everything well. Stick to what you can do well. And then appoint people that you trust in your team that can do certain things because they are gifted in those areas as well. What you need is a good and an effective team. So if there's anybody amongst us that is good with relationship building, with PR, that kind of a person can go back and forth with these other hosts or platforms that want to connect with you so that this thing can gain momentum and grow rather than just
DS, you're not you're mixing it up. None of you encouraged or asked me to work with Olori by sending him the video. It has nothing to do with money. I'm talking about money. I am working. I will work. I will continue to. If I see the need to share some vital information with him, kò sẹ́ni tó lè yà mí pé kí n má bọ̀ Olórí Ẹbí ṣe. Whether he likes me or he doesn't like me, whether he wants to use me, I can't do this alone. Ẹ gbọ́ mi clearly. Ah, olórúkọ làbùkù máa wá gbá káàkiri. Ibi tó lè ti fi àbùkù rẹ́ mi lára, òun ni pé number one, my unnecessary availability. Number two, àwọn orí ẹ̀dẹ́ owó tó máa ń dá yẹn. No, I must be able to put and set my boundaries, because whether you all like it or not, ọlá pé mo kàn jẹ́ni tó jẹ́ pé it's my calling, mo dẹ̀ lágídí tí bá ti bẹ̀rẹ̀ nǹkan máa parí ẹ̀ ní gbogbo nǹkan tó ti fi dé mi lára is enough for me to have walked away. But you ask yourself, what is he looking? Somebody went on that page and said, "What are you in here for?" Ẹni tí ò ṣe kankan tó jẹ́ pé jọ́ ló kàn rò. Asking me that kind of a rhetorical and disgusting question. Tó bá jẹ́ physically ni, or tó bá jẹ́ gbangba tó ti jọ ọmọ ogun wa, mi ìfẹ́ monitor kò lè bẹ́ẹ̀ mi sọ. Because I will look at you on what's the rationale. But the opportunity tó máa rí náà ní gbogbo àwọn ọbẹ̀ yẹn. Ní tó dẹ̀ èmi, I'm working with him. Don't mix it up. His platform is doing well. His platform is doing for justice. There is a particular crusade tó ń ṣe bó ṣe ń ṣe lọ́nbẹ̀ ni mò ń fẹ́ ni tó ń lead bẹ́ẹ̀ tó ń support, mò ń fún ní support ń bì. I have no problem with him. Kò sí nǹkan tó mú mi kí n send ẹ̀ ju pé mo rí pé his intentions are okay, so to speak. But as a rárá, it doesn't mean he doesn't want to grow his platform. It doesn't mean that tó bá di pé kọ́ tó bá gbé mi àti wọlé, you might say, "Ah, no, I don't want to put my life on the line. My own platform is important to me and my own reputation," because most of these people tó wà ń bẹ̀ yẹn, until tí ọ̀rọ̀ bá fojú ara ẹ̀ hàn tán lọ́ máa ṣíwọ́ kúrò. So they are working, they are looking for every platform wọ́n máa penetrate and how to capture the attention of all these hosts. It's like they are the sponsor and financier. But ẹni tó bá máa fi àbùkù rẹ lára, tó máa gba platform lò, anybody tó bá fẹ́ support, tó bá believe nínú mi, come to my platform. If you don't believe, tó bá rò pé yà ń jẹ mí, owó tẹ fẹ́ dá láti fi gbogbo ẹlú gbogbo tá à ń ṣe, owó yẹn ni mo wá wá, good. Mo fẹ́ fi build orúkọ tí mo ti build láti, good, think like that. Òun mo fẹ́ lọ fi kọ́lé, think like that. Òun mo fẹ́ bẹ̀rẹ̀ sí lọ lóyìnbó, think like that. Ṣèbọn náà lọ London ká dé padà, wọ́n lówó wọn fi lọ London fi padà. Mo kàn gbò sísùn London yẹn mi ìlọrí London tí mo ti sọ ní bus stop nígbà tí mo lọ sí òyìnbó. Mo mọ ọdún London ìjọ Abẹ́òkúta lọ. At the end of the day, mo wà lójú ogun pẹ̀lú yín. Mo lọ London, wọ́n ní èmi kílẹ̀ mi lọ, èmi lọ, èmi sá lọ, èmi is an insult. It's kò make any sense. Bọ́ bá máa gbá ogun ẹ̀ because èmi ló mi fẹ́ dá lóhùn, ṣé máa di wèrè sórí social media ni? What I'm trying to say is this is about money. Ẹ má jẹ́ àlọ́bẹ̀ yẹn because èmi náà lọ, èmi náà ní gbogbo ẹ̀. The bulk will still come. I am saying ló ń bá padà bọ̀ lórí ẹ̀. Èmi ò lọ gbogbo side ọ̀rọ̀ owó. I don't want. If people on my page believe me, gbogbo èèyàn mẹ́ta mẹ́rin ló believe me, if they support my foundation, I will limit ní ti má rí máa ṣe. Mo ti sọ clearly pé normally after the press conference, I'm meant to go straight to Abuja and eat and find a way to get the attention of the IG and submit with all the bundles. Tí mi bá rí resources, màá jókòó mi sẹ́kọ̀ọ́ bọ̀. Kò sẹ́ni tó máa dà mí láàmú pé nǹkan ta kó fún ẹ̀dà ẹ̀rí pé ó jalè ní Yomi tó náà máa lọ sí kiri kan. Gbogbo yẹn it's absurd. I get what I'm saying? It's absurdity.
Yeah, Mr. Yomi, ṣẹ́rí èmi wà èmi wà in support èmi èmi wà Yeah, mo wà in support pẹ̀lú opinion yín 100%.
Lọ́sí yẹn kọ́ mọ̀ sọ. So please, ẹ kà bá I'm working with all the platform.
Tunesco, Tunesco, ẹ jọ̀ọ́, one minute.
Yeah.
All well said and done. All well said. You see, ṣẹ́rí nǹkan tí gbogbo wa láti understand ni pé ìdí gbogbo wa láti ń sọ láti lẹ̀ pé this thing is not a fight that a platform can take only or can go on with only. It has to be teamwork, okay? And we still stand on that, and that is why you are seeing other platforms joining suit with what is happening at the moment. So with what is happening at the moment, which it's a joyful thing to hear that that is happening at this moment, and we still want more platforms to do all of this. Now, issue of funding, issue of money, we all know what that has cost and what is even costing at the moment. Okay, but as it is now, whoever, with or without money from Olori platform, whenever Mr. Yomi is needed at Olori platform, he know that he's always welcome and he will always, always be there if needs arise. That has no contention, and let that be cleared. He has no contention. Whenever he has to be there, he will be there. Now, concerning the money from all platforms, I think what is best for us to do, we all have the NGO accounts. Whoever or whatever you want to support with, send it through to the NGO account, okay, to the organization's account, and it will be there for a better use, as we are saying. So let us all imbibe with that. Kó má jẹ́ pé tí platform ilé bá ti raise owó, wọ́n máa pe Mr. Yomi kó wá gba owó yẹn. Tí tóun náà bá tún raise owó, wọ́n máa pe Mr. Yomi kó wá gba owó yẹn. Because one beating twice shy ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn yìí.
I respect that your advice, Expander. I respect it so much. That was what I was about to say. That was I'm sorry to interrupt, but you can continue before I.
It's all right. So
Fire Force.
All platforms.
Fire, hold on, hold on, Senate President. Fire Force, you want to interject the president.
Yes, I'm here, Mr. Yomi.
You interjected that way.
Yes, I'm sorry. I apologize. I apologized.
What you do is, okay, let me explain. Open your mic if you mute. Open your mic, close it. Open your mic, close it. Open, three signal.
It and send it direct to the NGO's account, not necessarily asking him to come, blah blah blah, because we are all seeing what is happening and we all know this would need funds definitely. So that is my appeal to everybody, and let us go that route, please. Whoever platforms, because as we speak, some organizations are watching. People are listening to us. So whoever that wants to support,
Ẹ wo irú kíní kan bílíọ̀nù yẹn, ẹ wo irú bọ́ọ̀ bílíọ̀nù tó wá parọ́ ń jọ sí. Tó lóun donate.
Yeah, bio billions. Yeah, exactly, exactly.
Ẹ wo irú gbogbo Ẹ wo irú àwọn yẹn, and they have access to those platforms and they will come wá kàn sọ wọn rò pé their intention is to rubbish you, is to weaken you or discourage you.
You know, no, Mr. Yomi, that very day, that day, if you listen very carefully, Bio Billion said it pé NGO yẹn òun sanwó sí owó òun wà ń bẹ̀, and that's what they do, and that's what they do. Wọ́n lè fi ₦5 síbẹ̀, owó ẹ̀ wà ń bẹ̀ náà ni.
Kò tiẹ̀ síbẹ̀, irọ́ ló pa àtàrà time, irọ́ ló tiẹ̀ pa.
So that And a lot of things. So ká má tiẹ̀ tún lọ sí gbogbo bẹ̀ yẹn. That would be my appeal to everybody and all other platforms. Whatever taba fi support, taba ti rí, ẹ jẹ́ ká send ẹ̀ sí NGO yẹn straight away.
Torí eléyìí tá à ń fà yìí, Senate President, eléyìí tá à ń ṣe lọ yìí,
So Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Deputy, eléyìí tá a mú gún wọ̀ yìí, we must not allow unnecessary, because the truth of the matter is this: that press conference will go a long way. Ó máa milẹ̀, ó máa hit the right spot.
Because powerful resolutions are going to be made on that day, and wọ́n máa realize pé it's no longer social media protest. It's no longer social media. This is a serious business. And these institutions tó wà involved, they are like ipò ẹlẹgẹ́ ló wà. The police is not the lord of anybody. It's a public institution. It's sensitive. Tá a bá rí pé ládùúgbò gbogbo nǹkan tá a kó jáde tó tún wá sọ pé àwọn ò ní ṣiṣẹ́ lórí ẹ̀, wọn ibi ìgbà tó jẹ́ pé wọ́n kàn fẹ́ instigate aráàlú pé kó sọ di woro sí woro, kájà kájà kádà owó ẹ̀rú, because immediately all over wà clear pé this institution is now aiding and abetting murderers.
Pause, Mr. Yomi. So we will take that to behind the curtains. The second step, the third step, if this is not accepted, I think we should discuss that behind the scenes.
Which one?
For instance, if after all the noise with the press conference and everything, any other thing, any steps we want to take beyond that, let's not let anybody preempt us. Let's take it behind the scenes to discuss. That's what I was going to come to as well.
They won't, they won't know. No, they won't. They won't. They can't know. It's just I'm going to appeal to those on this platform. I get what I'm saying? They should have utmost trust because could make any sense. À ń lọ báyìí, wọ́n á dàrú. Ẹ jẹ́ àdébi tá à ń lọ ká achieve result yìí.
That's why we have to meet.
Àwọn tá à ń takú síbẹ̀, alágbẹ̀dẹ wa tó ń luni lójú kan, ṣebí torí ìdààmú tó pọ̀ jù náà ló jẹ́ ká débi tá à ń lọ. Tọ́wọ́ máa ṣe gbogbo tó ń ṣe yẹn, gbogbo orú àwọn Mr. Famuyiwa, gbogbo wọn, a máa ti débi tá à ń lọ. Gbogbo wọn yẹn kàn ṣiṣẹ́, ó ṣiṣẹ́ ibi.
Ẹ kálẹ́, Mr. Yomi.
Iṣẹ́ ìlara, wọn ò jẹ́ kẹ́ni lẹ́ni kọ́mọlọ́mọ lọ sùn. Let's get this result done.
Please, finally, I have one more question, then you can drop me.
Let's get this done.
One more question, please. So when is the next court appearance for Damola?
Of which case?
The
29th of January.
Impersonation. Okay. All right.
The 29th. The 29th is not, the trial is not starting. It would have to come, then they will make the whole procedure, then they will fix a date where the trial will start. But I want to be there. Normally, tó bá jẹ́ pé ibi tí owó ti wà ní, I am supposed to have engaged a full-time lawyer. They will not look into
We'll discuss that. We'll discuss that behind closed doors, please.
Oh, okay then. Okay then.
Yeah.
So, 29th.
Yes, for the chamber.
Eh? Abike, sorry. Distinguish, Abike.
Things for the chambers. Fix some things for the chambers.
Yes, we'll discuss Yes.
I understand that.
Yeah.
Thank you so much, Madam Juru.
Good evening, Mr. Yomi.
Okay, you can drop me. You can drop me, please.
Good evening, sir. I just have
Oh, okay then. Okay, you be on the.
just one submission, and I will just a very quick submission.
Go ahead, please.
Mr. Yomi, ẹ kálẹ́, mo dẹ̀ kí gbogbo panelists, mo kí everybody. Mo dẹ̀ gbáládùn.
Can you go on, Uncle Alabi? Uncle Alabi, can you go on?
Yes, yes, sir.
I want to make this quick announcement.
Yes, sir.
If you are coming up to speak on the panel session, if you want to be inducted, I want inducted as a senator in this assembly, please signify before you talk. If not, we're going to be treating you as just a passerby and we're going to be addressing you by your own name. So you're not in this thing. So go on. If you want to be inducted, say, before I speak, I'd like to be inducted as a senator. If you don't say that, we'll just want to believe you're just one of our fans, passing by the window. So go on, Uncle Alabi.
Thank you for the correction. I want to be inducted as a senator, sir.
All right, let's have you in. Okay. This